Nǹkan tí a bá kọ nínú Bíbélì, ó ní ète àti ìmọ̀ràn tó wà ní ọkàn Ọlọ́run tó fi gba àwọn ènìyàn láàyè láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Àbá dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo, agbórúkọ yín ga, dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹni sí wa, dúpẹ́ nítorí oore yín àti àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín àti nítorí pé ìdùnnú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti kí á di alábùkún fún nípasẹ̀ rẹ̀. A gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa, Olúwa ẹ ṣí wa ní ojú ẹ̀mí, Olúwa ẹ jẹ́ kọ́rọ̀ yín ó yé wa yékéyéké, ká sì fi ògo fún orúkọ yín nípasẹ̀ ọ̀rọ̀ náà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá a sọ pé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa, ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa, òun náà ni a ti ń ṣàlàyé fún bíi ọjọ́ 4 sẹ́yìn. Òní sì ni ẹ̀kọ́ karùn-ún nínú ẹ̀kọ́ yẹn. Oríṣiríṣi nǹkan ni mo ti bá wa sọ nípa wípé àwọn ò fi bẹ́ẹ̀ mọ Sátánì ní abẹ́ májẹ̀mú láéláé, wọn ò fi bẹ́ẹ̀ mọ̀. Ní èní, mo tún fẹ́ sọ nípa ọ̀nà tí wọ́n tún gbà ṣàlàyé nípa Sátánì ní abẹ́ májẹ̀mú láéláé, tó sì jẹ́ wípé wọ́n lè má dárúkọ ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé òun ni wọ́n ń sọ. Ṣùgbọ́n kí n tó ṣàlàyé yẹn, nǹkan kan wà tí mo tún fẹ́ tọ́ka wá sí nínú májẹ̀mú láéláé náà ni o, tó jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan wọ́n lè sọ pé Bíbélì, wọ́n lè sọ pé Bíbélì tako ara rẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè sọ pé Bíbélì tako ara rẹ̀. Ìdí ẹ̀ tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀ òun ni wípé wọ́n rí àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ wípé ó fẹ́ kọni lóminú, bí ìgbà wípé Ọlọ́run ló ṣe, tó sì jẹ́ pé Sátánì ló ṣe. Ẹlòmíà lọ sọ pé Ọlọ́run ló ṣe, ẹlòmíà sọ pé Sátánì ló ṣe. Ó wá lè dàbí nǹkan tí ó fẹ́ rújú. Ẹ jẹ́ n fàpẹẹrẹ hàn yín kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ dáadáa. Ẹ jẹ́ á lọ sínú ìwé Króníkà, ìwé Króníkà kìíní, ìwé Króníkà kìíní. Ṣé ẹ mọ̀ yìí pé àwọn ìtàn tí a kọ sínú ìwé Sámúẹ́lì, tá a kọ sínú ìwé àwọn ọba, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà àwọn ìtàn yẹn tá a bá ka ìwé Króníkà náà, Króníkà kìíní, Króníkà kejì, a ó sì rí àwọn ìwé yẹn náà, a ó sì rí àwọn ìtàn yẹn náà. Kò ń ṣe pé àwọn nǹkan yẹn tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí i, ṣùgbọ́n torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó ń kọ, nítorí náà òǹkàlùkù ń kọ ìtàn náà sílẹ̀ ni. A ó sì rí pé gbogbo wọn náà gba ìṣípayá láti kọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sì máa ń sọ fún wa pé èèyàn gba ìṣípayá láti kọ Bíbélì sílẹ̀, nígbà tí wọ́n kọ Bíbélì sílẹ̀, kò túmọ̀ sí pé bóyá Ọlọ́run ń pè sí wọn létí, ṣùgbọ́n ó túmọ̀ sí pé Ọlọ́run ló fún wọn ní ìṣípayá láti lọ kọ sílẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Ẹ jẹ́ ká ka ìwé Króníkà kìíní, Króníkà kìíní orí 21, ìwé Króníkà kìíní orí 21, ẹ jẹ́ ká tabaka ẹsẹ̀ kìíní. Ó ní pé Sátánì sì dúró ti Ísírẹ́lì, ó sì ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. Ara ọ̀kan nínú àwọn ibi tá a ti dárúkọ Sátánì nínú májẹ̀mú láéláé lélẹ̀, torí pé mo sọ fún wa pé àyàn sábà dárúkọ ẹ̀, wọ́n sábà dárúkọ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ibi tá a ti dárúkọ ẹ̀ lélẹ̀. Ó ní pé Sátánì ó dúró ti Ísírẹ́lì, ó ti Dáfídì láti ka Ísírẹ́lì. Ìyẹn ni Króníkà kejì, kì í ṣe Kọ́ríńtìn, Króníkà kejì orí 21 ẹsẹ̀ kìíní. Ó sọ bẹ́ẹ̀, ó ta ló sọ pé ó sọ pé ó ti Dáfídì, ní pé ó ti Dáfídì láti lọ kàyé Ísírẹ́lì. Sátánì ló ti Dáfídì láti lọ kàyé Ísírẹ́lì. Ṣùgbọ́n kò ń ṣe ẹni tó kọ Króníkà yìí nìkan ló kọ ìtàn yẹn sílẹ̀, ẹlòmíràn wà tó tún kọ ìtàn yẹn sílẹ̀. Tá bá ka Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kejì, ìtàn kan náà ni o, Sámúẹ́lì kejì orí 24, ìyẹn ní orí 24, Sámúẹ́lì kejì orí 24, ẹsẹ̀ kìíní náà ni. Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì, ó sì ti Dáfídì sí wọn pé lọ ka iye Ísírẹ́lì àti Júdà. A ó rí i pé ìtàn kan náà ni. Nítorí náà Sámúẹ́lì eléyìí Króníkà kìíní lélẹ̀, kì í ṣe Króníkà, kò ń ṣe Króníkà kejì. Sámúẹ́lì kejì, Sámúẹ́lì kejì orí 24 ẹsẹ̀ kìíní, ó sọ wípé Ọlọ́run Olúwa, ó ní pé Olúwa ló ti Dáfídì láti lọ ka iye Ísírẹ́lì, ṣùgbọ́n Króníkà ní Sátánì ló ti Dáfídì láti lọ ka iye Ísírẹ́lì. Èwo wá ní ká gbàgbọ́ nínú méjèèjì? Èwo ní ká gbàgbọ́ nínú méjèèjì? Ìdí ẹ̀ tí mo fi mú eléyìí jáde kò ń ṣe kí bóyá láti lè jẹ́ kó dàrú mọ́ wa lójú, ṣùgbọ́n Láti lè jẹ́ ká mọ̀ wípé ara nǹkan kan tí wọ́n gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, ara nǹkan tí àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa ni, ó sì ṣe pàtàkì ká mọ̀ dáhùn sí. Ìdáhùn sí náà ló wà lára nǹkan tí mo ti ń ṣàlàyé tẹ́lẹ̀ wípé nítorí pé lábẹ́ májẹ̀mú láéláé wọn ò fi bẹ́ẹ̀ mọ̀ Sátánì. Nítorí náà gbogbo nǹkan tó bá ti ṣe kàyéfì sí wọn, wọn ó sọ pé Ọlọ́run ló ṣe. Nítorí náà Kíróníkà kìíní yẹn tó kọ, ẹni yẹn mọ̀ nípa Sátánì. Ó mọ̀ pé iṣẹ́ yìí, iṣẹ́ Sátánì ni. Sátánì ló ti Dáfídì láti lọ kàyé Ísírẹ́lì. Ṣùgbọ́n ẹni tó ka ilé, ẹni tó kọ Sámúẹ́lì kò fi bẹ́ẹ̀ mọ̀ nípa Sátánì. Ṣùgbọ́n nǹkan tó mọ̀ dájúdájú ni wípé nǹkan tó ṣẹlẹ̀ kò ń sojú lásán. Nítorí náà gbogbo nǹkan tí yóò bá sì ti ń sojú lásán nígbà yẹn, kí ni nǹkan tí wọ́n ó sọ? Wọ́n á sọ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àwọn kan náà máa ń sọ bẹ́ẹ̀ lẹ́nìí. Nǹkan tí yóò bá ti yé wọn, wọ́n á sọ pé àmúwọ́ Ọlọ́run ni. Àwọn èèyàn náà máa ń ṣe bẹ́ẹ̀. Nítorí náà kò ń ṣe nǹkan tó yàyàn lẹ́nu. Nítorí náà kò ń ṣe nǹkan tó yà lẹ́nu rárá wípé ẹnìkan sọ pé Sátánì, ẹnìkan sọ pé Olúwa. Ibi tí ò yé ẹnìkọ̀ọ̀kan dé nígbà tí wọ́n ń kọ àkọsílẹ̀ yẹn, òní wọ́n kọ. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ tó dáni lójú òní wípé Dáfídì kàyé Ísírẹ́lì. A sì mọ̀ wípé nǹkan tó tì láti darí kàyé Ísírẹ́lì kì í ṣèrònú ẹnìkan. Ó ní láti jẹ́ wípé kò ń sojú lásán. Ó ní láti jẹ́ pé nǹkan kan wà tó kọjá òye ènìyàn tó ti Dáfídì láti lọ kàyé Ísírẹ́lì. Nǹkan táwọn méjèèjì mọ̀ nìyẹn. Ṣùgbọ́n ibi tí nǹkan yẹn ti wá, bóyá ọ̀dọ̀ Ọlọ́run ni o, bóyá ọ̀dọ̀ Sátánì ni o, nǹkan tó yẹ pé àwọn méjèèjì wọn ò gbà fúnra wọn nìyẹn wípé ẹnìkan sọ pé látọ̀dọ̀ Ọlọ́run ni, látọ̀dọ̀ Sátánì ni. A ó sì rí i pé bí ìgbà téèyàn bá lọ kọ̀tàn náà ni, tí ìṣẹ̀lẹ̀ kan bá ń ṣẹlẹ̀ ní ìsìn, tí wọ́n á rán èèyàn méjì lọ síbẹ̀ láti lọ kọ ìtàn ìròyìn nípa nǹkan tí ojú wọn rí, a ó rí i pé wọn ò ní kọ nǹkan kan náà. Lóòótọ́ lóòótọ́ nǹkan kan náà, ìṣẹ̀lẹ̀ kan náà ni wọ́n lọ sí, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi gbé kalẹ̀, tí wọ́n fi ṣe àgbé, tẹ́nìkọ̀ọ̀kan fi ṣe àgbékalẹ̀ rẹ̀ yóò yàtọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yẹn. Iná ló ṣẹlẹ̀ nínú ẹni tó kọ, ẹsẹ̀ rí ẹni tó kọ ìwé Sámúẹ́lì yìí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tá bá ṣàkíyèsí, ó máa ń fẹ́ láti sọ nípa wípé Ọlọ́run ló ṣe nǹkan, Ọlọ́run ló ṣe nǹkan, tàbí àmúwá Ọlọ́run, àmúwá Ọlọ́run, àmúwá Ọlọ́run. Ó máa ń fẹ́ sọ nípa àwọn nǹkan tó bá ti ṣe nǹkan kàyéfì, ó máa ń fẹ́ pè ní àmúwá Ọlọ́run. Ìdí ẹ̀ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ò ní wípé a ó rí i pé tá a bá wo inú ìwé Sámúẹ́lì kìíní orí 16, ìwé Sámúẹ́lì kìíní orí 16 ẹsẹ̀ 14, ó sọ fún wa náà nípa wípé ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wípé ó ń yọ Sọ́ọ̀lù lẹ́nu. A ó rí i pé nǹkan tó fẹ́ yanu lẹ́nu díẹ̀ ni pé ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run, wípé sí ẹ̀mí búburú lè wà látọ̀dọ̀ Ọlọ́run ni láti yọ Sọ́ọ̀lù lẹ́nu. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹni tó kọ̀wé Sámúẹ́lì, bóun ṣe máa ń kọ nǹkan tiẹ̀ nìyẹn, bóun ṣe máa ń ṣàgbékalẹ̀ nǹkan tiẹ̀ nìyẹn, pé ohunkóhun tó bá ti dàbí gbà wípé nǹkan bí ẹ̀mí, nǹkan bí ìyàlẹ́nu, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Nítorí náà ṣùgbọ́n ó mọ̀ pé nǹkan tó ń yọ Sọ́ọ̀lù lẹ́nu yìí o kò ń ṣe ẹ̀mí rere, ẹ̀mí búburú, nǹkan búburú ni. Ó ní ṣùgbọ́n kò mọ bí tí nǹkan búburú lè wá, nǹkan tó bá ti yàyàn lẹ́nu, nǹkan tó bá ti kàyéfì, kò mọ bí tó lè wá ju pé wá látọ̀dọ̀ Ọlọ́run lọ. Ibi tí òye tiẹ̀ gbé pẹ́ẹ́lí dé nìyẹn. Ṣé mọ̀ pé nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ fún wa wípé bí òye àwọn akọ̀wé Bíbélì kọ̀ọ̀kan bá ṣe gbé pẹ́ẹ́lí tó, ibi tí òye wọn bá gbé pẹ́ẹ́lí dé yóò jẹyọ nínú bí wọ́n ṣe ṣàgbékalẹ̀ nǹkan tí wọ́n ń kọ sílẹ̀. Lóòótọ́ lóòótọ́, wọ́n gba ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run láti kọ nǹkan tí wọ́n ń kọ sílẹ̀, ṣùgbọ́n òye wọn ó jẹyọ ńbẹ̀. Fún àpẹẹrẹ nísìn, tọ́lọ́run bá fúnyàn ní ìṣípayá láti kọ̀wé, tẹ́ fẹ́ kọ̀wé sílẹ̀, tó yẹ pé Ọlọ́run fẹ́ kẹ́ kọ nǹkan kan pàtó sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé ìwé 10 péré lẹ kà, tẹ́ ẹ̀ lọ sí ìwé ẹ̀ kàwé ilé ẹ̀kọ́ gíga àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó sì jẹ́ wípé bẹ́ẹ̀ sẹ́yìn pé ibi tí ẹ kàwé dé, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ àti bóyá gírámà tẹ́ kọ sílẹ̀ gan, bóyá yóò jẹ́ nǹkan tó jẹ́ ojúlówó gírámà tí ó tá lè sọ wípé nǹkan tí ó tọ́ tàbí ò tọ́ yóò jẹyọ ńbẹ̀. A wà ní lè sọ wípé torí pé ẹ̀mí Ọlọ́run sọ pé kẹ́ ẹ kọ nǹkan yẹn sílẹ̀, gbogbo nǹkan yẹn ó kàn èdè dàbí ìgbà wípé ẹ kàwé jù bẹ́ẹ̀ lọ ní. Rárá àti rárá. Bẹ́ẹ̀ bá ṣe kàwé tó, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, bóyá eyín ṣe gbé pẹ́ẹ́lí tó nípa nǹkan ti ara yóò farahàn, àti wípé nǹkan tí ẹ mọ̀, nǹkan tẹ́ ẹ ti rírí ìrírí yín Yóò farahàn nínú nǹkan tẹ́ kọ lẹ̀. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run ló fún yín ní ìṣípayá láti kọ nǹkan yẹn sílẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Bí òye ẹnì kọ̀ọ̀kan ṣe gbé pẹ́ẹ́lí tó ni wọ́n ṣe gbé sílẹ̀. Kò ń ṣe pọ̀rọ̀ Ọlọ́run ló takora wọn rárá àti rárá. Èèyàn tí ẹ gbọ́dọ̀ máa sọ pé irú nǹkan báyẹn pọ̀rọ̀ Ọlọ́run. Àwọn tí ò bá mọ Bíbélì ló máa ń sọ wípé Bíbélì takora wọn. Kò sí nǹkan tó ń jẹ́ wípé nǹkan takora nínú Bíbélì. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nǹkan kejì tí mo fẹ́ pàkíyèsí wa sí kí n tó parí ẹ̀kọ́ tòní, òun ni wípé mo sọ fún wa wípé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn fi sọ̀rọ̀ nípa Sátánì nínú májẹ̀mú láyé tó pé wọn ò sì dárúkọ Sátánì. Ẹni tó kọ ìwé Króníkà kìíní, gẹ́gẹ́ bá a ṣe kà Króníkà orí 21 ẹsẹ̀ 1, ó dárúkọ Sátánì nítorí pé ẹni yẹn mọ̀ nípa Sátánì ni. Ṣùgbọ́n a rí àwọn tó pé wọn ò mọ̀ nípa Sátánì, ṣùgbọ́n àwọn nǹkan tó pé wọ́n sọ ó farajọ ẹni tá ń pè ní Sátánì, tá mọ̀ pé Sátánì ni wọ́n ń sọ̀rọ̀ nípa. A ti sọ̀rọ̀ nípa Mósè lọ́pọ̀lọpọ̀ wípé Mósè pè ní ejò, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ wípé nǹkan tó tún ń ṣẹlẹ̀ ní sàkání wọn làwọn náà lò láti ṣàlàyé ẹni tí Sátánì jẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé a mọ̀ pé Sátánì ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Fún àpẹẹrẹ, wòlíì Àìsáyà. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà orí 14, ìwé wòlíì Àìsáyà orí 14 ẹsẹ̀ 4. Ó ní pé ní ìwọ ó sì fi ọba Bábílónì ṣẹ̀fẹ̀ yìí, tí ìwọ ó sì wí pé aninilára ni a ti ṣe dákẹ́, alọ́nilọ́wọ́gbà wúrà dákẹ́. Ìyẹn ni wípé ó ń fi ọba Bábílónì ṣẹ̀fẹ̀. Ṣé rí ọba Bábílónì tó ń sọ yìí, tán ń sọ ń bí báyìí, kò ń ṣe ọba nípa ti ẹ̀mí, ọba nípa ti ara ni. Nítorí pé nígbà ayé wòlíì Àìsáyà, ìlú wà tán ń pè ní Bábílónì. Ọba téèyàn sì lè fojú rí, téèyàn lè fọwọ́ kàn, téèyàn lè gbọ́ nǹkan tó ń sọ, tó jẹ́ pé ọba nípa ti ara ó wà lórí ìlú yẹn tán ń pè ní ọba Bábílónì. Nítorí náà, nígbà tó gba ìṣípayá látọ̀dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sọ fún pé kó fi ọba Bábílónì ṣẹ̀fẹ̀, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fàyọ ńbẹ, ṣùgbọ́n ó lọ ọba Bábílónì láti ṣàlàyé. Torí tá bá kà sísàlẹ̀ sí, tá bá ka ìwé wòlíì Àìsáyà orí 14 yẹn, tá bá kà sísàlẹ̀ sí, a ó rí nǹkan tí ó ń sọ tó ń ṣẹlẹ̀ ńbẹ. Ẹ jẹ́ á kà sísàlẹ̀. Tá bá ka ẹsẹ̀ 9, ó ní pé ipò òkú láti ìsàlẹ̀ wá mì fún ọ, láti pàdé rẹ lí ààbọ̀ rẹ. Ó ru àwọn òkú dìde fún ọ, àní gbogbo àwọn alákòóso ayé. Ó ti gbé gbogbo ọba àwọn orílẹ̀-èdè dìde kúrò lórí ìtẹ́ wọn. Gbogbo wọn ó dáhùn, wọn ó sì wí fún ọ pé ìwọ pẹ̀lú ti di àìlera gẹ́gẹ́ bí àwa, ìwọ á dà bí àwa. Ògo rẹ lé a ti sọ̀kalẹ̀ sí ipò òkú, àti ariwo dùrù rẹ, ekòló ti tàn sábẹ́ rẹ̀, ìdín sì ti bò ó mọ́lẹ̀. A ó rí i pé nǹkan tó ń sọ, ó ń sọ nípa tani? Ó ń sọ nípa ìṣubú ọba Bábílónì. Nǹkan tó ń sọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ìṣubú ọba Bábílónì tó ń sọ yẹn, òwe ló fi ń pa ọ́. Nǹkan tí Jòhánù rí, nǹkan tí Jòhánù rí ní tá a kọ sílẹ̀ nínú ìwé ìfihàn, nínú ìwé ìfihàn orí 12, òun náà ló ń sọ ọ́. Tá bá ka ìwé ìfihàn, tá bá padà sí ìwé ìfihàn orí 12 tí mo ti sọ̀rọ̀ nípa rẹ̀ ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 9, ó ní pé a sì lé dragoni náà jáde, ejò láéláé nì tí à ń pè ní Èṣù àti Sátánì tí ń tan gbogbo ayé jẹ, a sì lé jáde jù sí ilẹ̀ ayé. Ìyẹn ni pé ìṣubú Sátánì ó ní Jòhánù ń sọ. Sẹ́rí ìṣubú Sátánì yẹn, òun náà ni wòlíì Àìsáyà ń sọ nígbà tó ń sọ̀rọ̀ ní inú ìwé rẹ̀, inú ìwé wòlíì Àìsáyà tí mo kà yẹn. Ìṣubú yẹn náà ló ń sọ nínú ìwé wòlíì Àìsáyà tí mo kà yẹn, ìwé wòlíì Àìsáyà orí 4. Ṣùgbọ́n ó fi ọba Bábílónì ṣàpèjúwe ẹ̀. Nítorí náà, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní agbègbè tàbí ní sáà tàbí ní sàkání ẹnì kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ akọ̀wé Bíbélì, tí wọ́n kọ ìwé Bíbélì, yóò jẹyọ lára nǹkan tí wọ́n ó fi ṣàlàyé nǹkan tán fẹ́ ṣàgbékalẹ̀ rẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ nípa Sátánì, ṣùgbọ́n kò lọ sòòṣe láti sọ̀rọ̀ nípa Sátánì. Kí ló sọ? Ó fi wé ọba Bábílónì. Bó ṣe jẹ́ wípé Mósè náà nígbà tó fẹ́ sọ̀rọ̀ nípa Sátánì, kí ló fi wé? Ó fi wé ejò. Ó fi wé ejò. Báwo la ṣe wá mọ̀ yìí pé bí wòlíì Àìsáyà bó ṣe ń sọ̀rọ̀ nípa ìṣubú ọba Bábílónì yẹn wípé àìpé Sátánì ló ń sọ? Ẹ̀já tó ń kà sísàlẹ̀. Tá bá ka ẹsẹ̀ 12, ó ní pé báwo ni o ti ṣe ṣubú láti ọ̀run wá? Ìṣẹ̀rí báyẹn. Tẹ́ẹ̀tẹ́lẹ̀ èèyàn rò pé bóyá ọba Bábílónì nìkan ló fi ń ṣẹ̀fẹ̀, torí pé nǹkan tó sọ fún wa ní ẹsẹ̀ 4 nìyẹn. Ó ní pé ṣe ẹ̀fẹ̀ yìí sí ọba Bábílónì. Ṣùgbọ́n nígbà tá a kà á tá a kà á tá a kà síwájú nípa nǹkan tó ń sọ, a rí wípé ó fi ṣàpèjúwe ìṣubú Sátánì ni. Ní ẹsẹ̀ 12, ó ní pé báwo ni ìwọ ti ṣe ṣubú láti ọ̀run wá, ìwọ Lúsíférì ìràwọ̀ òwúrọ̀.
Báwo ni a ti ṣe ké ọ lulẹ̀, ìwọ tí o sé àwọn orílẹ̀-èdè lé apá? Èmi ò gòkè kọjá gíga àwọsánmọ̀, èmi ò dàbí ọ̀gá ògo jùlọ, ṣùgbọ́n a ó mú ọ sọ̀kalẹ̀ sí ipò òkú, sí ìhà ihò. Nítorí náà, oríṣiríṣi ọ̀nà nígbà tó ya kà síwájú ńlá rí wípé ọba Bábílónì tí wòlíì Àìsáyà tó ń sọ nípa rẹ̀, Lúsíférì gan ló ń sọ nípa ẹ̀. Ṣé nínú ẹ̀kọ́ tó ń bọ̀, màá sì sọ nípa ọ̀nà táwọn mìíràn náà tó fi sọ nípa, tó gbé Dáníẹ́lì náà sọ nípa Sátánì. Ẹ̀kọ́ tá à ń ṣe ó ní í ṣe pẹ̀lú èṣù ọ̀tá wa, nǹkan tí Bíbélì sọ nípa ẹ̀, ẹ má gbàgbé. Nítorí náà, à ń wo gbogbo àwọn abala àti ẹsẹ̀ Bíbélì tí wọ́n ti sọ nípa Sátánì, ká lè ní ìparí ẹ̀kọ́, ká lè bira wa léèrè pé kí ni ohun tí Bíbélì fẹ́ ká mọ̀, kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa Sátánì, ká wá lè dáhùn ìbéèrè yẹn pé a jẹ́ pé báyìí báyìí ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa Sátánì. Torí pé nǹkan tí a bá kọ nínú Bíbélì, ó ní ète àti ìmọ̀ràn tó wà ní ọkàn Ọlọ́run tó fi gba àwọn ènìyàn láàyè láti kọ àwọn nǹkan yẹn sílẹ̀, ó sì ní nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀. Nítorí náà, fún Ọlọ́run láti gbà wọ́n láàyè láti kọ nípa Sátánì, ó ní láti jẹ́ pé nǹkan kan wà tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ẹ̀ ni, yóò sì yé wa. Ọlọ́run á fi òye rẹ̀ yé wa ní orúkọ Jésù. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.